Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Méjì ẹ bá lọ́rẹ̀ẹ́ méjì, the same thing tó ń ṣẹlẹ̀ ní Mo àti bọ̀bọ̀ Prime Boy yẹn, the same thing. Tó bá ní èèyàn tó bá ti wá wà okay, they will now like, òun lórí mi, òun lórí mi. I hate to hear that. Ẹni pé kò sí bí ẹ ṣe fẹ́ lọ tí ẹ ní padà, ó wù yín láti padà ni. Tó bá yẹ pé Wasiu Ayinde dẹ̀ ń lóògùn fún yín láti padà wá síbẹ̀, ẹ̀yin náà ẹ lọ sí church, ẹ gbàdúrà kẹ́ má lè padà lọ náà. Ojú kòkòrò ló máa ń jẹ́ kí wọ́n padà, because they want to go back. They want to go back because of the money, what they are getting from him. It's not good. Ẹ kàn máa ń bá àwọn èèyàn lórúkọ jẹ́. As in, as especially tí yóò bá ti ní personality tó dáa, you will now be pushing, beating about the bush láti máa add, kẹ́ máa lo personality ẹni yẹn láti deal pẹ̀lú ẹ. I'm not a fan to him, but this is not right. I understand, this is not good. Kẹ́ máa bá àwọn èèyàn lórúkọ jẹ́. Personality ẹ lágbájá lélẹ̀ kò wà friendly o. Tí ò bá ti wà friendly, ó ti mí ìpó lè pààyàn, ó ti mí ìpó lè ṣe àwọn kankan. Let's understand. Tí ẹ ní proof fún tẹkọ̀ máa sọ. It's not good, Mr. Kí ló ń pè, Kúnlé Ọyálọ́wọ̀. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn kò dáa. Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Tẹ́ most of you, tẹ́ ẹ bá ti ní, tẹ́ ẹ bá ti make ẹ, tẹ́ ẹ bá ti make ẹ lẹ máa ń ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ti make ẹ, mi tí ìrọ̀lówó rí láyè tó padà wá sọ́pọ̀ ga òun lórí òun. Tẹ́ ẹ bá ti make ẹ, tẹ́ ẹ bá ti make ẹ lẹ máa ń ṣerú nǹkan yẹn. It's not good.
Kẹ̀dá máa bẹ̀rù ṣẹlẹ́ni tó bá máa pààyàn tí ò lè jíyàn ikú yìí, kí la máa ṣe ń jọkan?
Gbogbo wa náà ni.
Ẹ so kí la ń bẹ̀rù kú yẹn fún? Aláàjì pàdé wa lójú ọ̀nà, ó lè dá mọ́tò yẹn dúró.
One second. They said, how about when they get back to Nigeria? Should it not be released? When they get back to Nigeria, they release their passport, no visa. If they release their passport,
kí ló ṣẹlẹ̀?
They don't. Let me tell you. Let me tell you. Most of them, this is what they do. They don't even go back. Once they get their passport from them, they get to UK. Most of them, when they get to UK, they will abscond. They will run away, and they will forget the passport. Wọ́n kì í padà. Most of them kì í padà. Wọ́n máa ń fi passport yẹn lẹ̀ fọ́gà yẹn ni. Àwa wá lọ, wọ́n wá wà nílùú yẹn as illegal migrants. Tó bá yá ni wọ́n máa sort ọ̀rọ̀ ara wọn out. Then the passport will be with the ọ̀gá. Ṣé you get? Nǹkan tó máa ń ṣe nìyẹn. Wọ́n máa wà ní UK, máa wà nílùú òyìnbó as illegal migrants. Then they will now sort themselves out. Bóyá wọ́n wá rọ́yàwó fẹ́ o, bóyá wọ́n bímọ o, èèyàn kan bímọ fún wọn o, wọ́n wá fọmọ yẹn ṣèwé, wọ́n wá ní wọ́n wá, ẹ understand? But it's not good kéèyàn máa bà lórúkọ jẹ́, especially when you don't have proof. All this you're saying now, ó gba passport is normal. Ó ṣe passport fún ẹ and you agreed to submit your passport. Tó bá ti débi tá a lọ, a máa gba passport yẹn lọ́wọ́ ẹ̀, a máa ṣe báyìí, gbogbo ẹ̀ ló ti máa ń sọ. But when you're coming from Nigeria, you don't care. You agree to everything. So when you get here, you don't care. You run away because they know you're going to run away. They will run away. All up on there. So when they come back again, like wọ́n padà wá, tó bá padà wá níjọ́ mi, tó bá wá kọrin, àwọn míì ò kì í kó olórin wá mọ́, tó jẹ́ pé tó bá ti wá dé, wọ́n máa wá arrange, wọ́n á arrange nílùú yẹn láti gba àwọn get onílù rádà òun onílù. Wọn kì í kó àwọn onílù wá mọ́. So tó bá ti wá débẹ̀ yẹn, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá arrange onílù. Tẹ́ bá rí àwọn joint kékeré, àwọn joint, àwọn kí ló máa ń pè, jump àbí jump kíní kan tó máa ń pè ní London, ẹ rí pé àwọn onílù máa ń wà ń bẹ̀. He has no right to have their passport with him after getting to Nigeria. They don't go to Nigeria. They are not kids. They don't go back. They don't go back. Ìgbà tí bí máa ń ṣe ń sọ̀rọ̀, ẹ rí pé ó sọ pé òun lọ UK lọ́ máa ń gbé. Ẹ báwo ló ṣe dé UK? Wọ́n gbé wá, ó submit passport ẹ̀, ó sá lọ. At the end of the day, they will not even look back to ask for the passport. That's what they're doing. No? They don't come back to look for the passport. You say after getting to Nigeria, they don't go back to Nigeria. Most of them are abroad. They don't go back. They don't go back. Wọn kì í padà lọ, wọn kì í padà lọ Nàìjíríà pẹ̀lẹ́ tó kó wọn wá. They don't. They all ti rán ti sá lọ.
That's what they do. I'm telling you, when they get to abroad, submit their passport, they still run away and left their passport. For ẹni tó gba passport lọ́wọ́ wọn, they don't go back. And you know Nigerians now, if they want to leave Nigeria, they agree to everything. Gbogbo conditions bá fún wọn ló máa gbà. Tó bá dé lóyìnbó tán, wọ́n wá sá lọ because they want to go to abroad. Ṣọ́ sọ pé àwọn padà sí Naija ni? No.
Ẹni ẹ̀ wá, mo wá ń try láti ṣàlàyé fún wọn pé nǹkan báyìí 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 ló ṣe mí. Ẹni ẹ̀ wá ní òun fẹ́ lọ mú mi rí GP. So doctor ni wọ́n sọ.
Ṣẹ́ni pé abroad lẹ́ni yẹn wà, ó lóun fẹ́ lọ sọ́dọ̀ GP. Ìlú òyìnbó ló wà, àwọn ọ̀lọ́ Naija, wọ́n ń padà lọlé, wọ́n ń padà lọlé. Ètò bá padà lọlé nu wọn, bí ó ti máa, ó ti fúnyàn lóyún, ó ti níwèé, ó ti ṣẹ́ bí, ó ti fọmọ gbàwé, ó ti gbàwé, wọn kì í fẹ́ padà lọlé. So ẹ jọ ṣe bẹ́ni tó bá padà lọlé ló máa lọ bọ́ọ̀gá ẹ̀ pẹ̀lú passport wa. They don't even go back with the ọ̀gá.
Ó láti dá mi padà. Ó kàn sọ fún mi pé kí n bọ́lẹ̀ ní mọ́tò yẹn, kí n ṣe kí ni, pé kí n padà sílé.
Inú dẹ̀ ń dùn yìí.
Ọ̀sà yẹn ni mò ń nọ́ọ̀sì di òní olómi.
Ṣé Wàsíù ló kọ̀sẹ̀ lọ́sà ni? Ṣé Wàsíù ló tún kọ̀ sí yín lọ́sà?
Títí mo fi kúrò yìí, ìjà agbóni tó dẹ̀ lágbára gidi. 20 ọdún èmi yìí, èmi ó máa bẹ̀rẹ̀ sí calculate ẹ o láti ya 2022 yìí. Torí bá fọ́ mi tàbí nínú mi látàsìkò.
Okay, you said láti year 2022. Ẹ ti wà pẹ̀lú Wàsíù Àyìndé, ẹni ẹ ti wà ń bẹ̀ láti bí 30 something. Ẹ lọ, ẹ padà lọ nítorí ojú kòkòrò. You cannot leave him. You went back to him, you started working again with him. Ẹ àbí ẹ jọ kò dáa téèyàn ò bá dáa, tí èèyàn ò bá dáa. Can you spend 32 years with somebody? It's not even 32 years. So I'm telling you, this is not 32 years. Just like you start working, you start working somewhere ní 2000, year 2000. Ṣé mo kò tẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́? If you start working in a company in year 2000, but yeah, I understand. Year 2000, ó wá ṣiṣẹ́ one year di 2000 year 2001, ó wá kúrò ń bẹ̀ for 5 years, ó lọ síbòmíì. Tó bá tún wá padà wá látà 7 years, ẹ wá máa ka date. Ìlù lílù is just part-time job. It's not a full-time job. Kò ń ṣe full-time job. Àwọn tí wọ́n lùlù l'abroad, they get another job. They only work on weekends, níjọ́ tí party bá wà. You cannot, ẹ má sọ pé 32 years, sir, because I can assure you, I know this jerry ẹni yìí ó ṣiṣẹ́ gbogbo time tẹ́ fi kúrò mbẹ́yẹn lẹ́ ń kà mọ́ 32 years o, because you went there, you were with him, you left him for 5 years, you came back after 5 years, then you spent 2 years again, you left him for 10 years, you didn't come back. After 10 years, you came back again. You can't say 32 years. Were you with him for 32 years? No. You see, Dotun Odutayo, they're just lying. Especially when they know people don't like you. They will use that against you. Sure, you understand? I'm not a fan to Wasiu Ayinde. I like his music, but kò ń ṣe pé bẹ́ẹ̀ kò dá kéèyàn máa bà tèèyàn jẹ́. Especially táwọn Yorùbá bá ti réyàn tó struggle, tó struggle, tó bá débì kan, they want to come láti sọ pé lórí mi, ó ṣoògùn tì mí, ó fi nǹkan sínú oúnjẹ fún mi. I understand that's their business, that's how they behave now. That was when they travel. Okay. People don't like Wasiu Ayinde because of his lifestyle, but let's be realistic. Mélòó nínú yín ló ṣe extra fún àwọn ọmọ iṣẹ́? Ẹ má dá wọn lóhùn. But you can't come and say that out now. You don't have proof for that. You send me something on my WhatsApp, no problem. Ma. But you said àwọn bó ṣe ń lọ Naija pé tẹ bá fẹ́ lómi sílẹ̀, ẹni tẹ́ ẹ sọ yìí Naija ló ń gbé, ẹ̀yin gbé UK. Ṣé ẹ máa ń padà lọ bá UK ni? Àbí ṣé máa ń padà lọ bá Naija ni? Because I don't, ẹ ti understand. UK lẹ́lẹ́ ń gbé náà, ẹ ti sá, ẹ dẹ̀ ti wà UK nìyẹn. Wọ́n pọ̀ UK o, wọ́n pọ̀ UK because tẹ bá lọ sí Tẹ bá lọ sí bó lórúkọ bíbá yìí ní Streatham Majestic, ẹ rí àwọn gbogbo àwọn tó ti gbé wá, tó ti gbé wá yìí.
lọ Wàsíù Àyìndé.
You will see them there. Àwọn náà máa ń lùlù every weekend, every weekend, every weekend.
Gbogbo àwọn tó wọn olórin yẹn gbé wá ni wọ́n. So now they get on ti níṣẹ́ tó ń ṣe, so they now come on weekends láti wá ṣe part time job, láti wá lùlù, láti wá kọrin fún anybody olórin tó bá wá láti Naija.
Mi ò ní pariwo ẹlòmíì, ìwọ ni màá máa pariwo.
How would you say that?
Débẹ̀ ẹ bá mi wo 19
1990.
Finally, he left Wasiu Ayinde in 2022. Wọ́n tún ti break up nìyẹn ní 2022. Ìwọ tó ti wà lọ́dọ̀ yẹn láti jọjọ́ yìí, ó ti wà bẹ́ẹ̀ ní ìsìn, ó sọ pé iṣẹ́ tó ń ṣe, o ò rí kankan bẹ́ẹ̀. Who cares?
2022.
That's 32 years.
32 years. So Mi ò achieve.
Ẹ wá sọ pé ẹ achieve nǹkan kan.
Who cares? Tẹ bá
Ohun tẹ́ ń sọ yìí.
Ẹ ra lẹ̀ ń bẹ̀.
Ṣe rí lù tá a gbé lọ́wọ́ yìí?
Ẹ jọ ẹ jọ Òun ṣiṣẹ́ fún mi, kí ló kàn mí pẹ̀lú nǹkan tó achieve?
À ń fi búra asán.
Kí ló kàn mí tó bá achieve? Ṣé gbogbo ìgbà tó fi ṣiṣẹ́, ṣé wọ́n san salary fún ẹ ni? You work with somebody, wọ́n san salary fún ẹ. Wọ́n ta ló kànyàn pẹ̀lú nǹkan tó sọ pé ó achieve? Problem ti tiẹ̀ nìyẹn. Let me tell you something. If tẹ bá wà dìímà yìí, ó lè ti àwọn èèyàn bíi mẹ́fà wọ́n lè bímọ fún bẹ́ẹ̀ yẹn. You cannot live that kind of life and want to achieve. Ṣé you get? Girlfriend á sùn, gbogbo nǹkan lẹ́ ń ṣe. So o ò lè ní irú tẹ bá ti wádìí máa yìí pẹ̀lú àwọn tó mọ máa yìí dáadáa, wọ́n máa sọ fún yín pé ya obìnrin bíi mẹ́rin, márùn, mẹ́fà ló bímọ fún, and you say you did not achieve. Okay, during the time you were working with Wasiu Ayinde, ṣé wọ́n jẹ́ mo tẹ̀bí díẹ̀ bá bọ́ síta tó bá sọ pé, "Ah, mo ṣiṣẹ́ fún Wasiu Ayinde, kò sọ salary fún mi o," that's different from pé o achieve. Kò kànyàn. Kó tó bá wùn ẹni kó tó bá ti salary fún ẹ, nǹkan tó bá wùn ẹni kò fowó ẹ̀ ṣe, kò síyàn tó kí ẹ̀. Ẹ ti understand? Nǹkan tó bá wọn lówó ló lè fowó ẹ̀ ṣe. Ẹni tó gbà ẹ̀ síṣẹ́, tó bá ti fún ẹ níṣẹ́ nígbà, ṣé nígbà tó o ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, ṣé wọ́n sanwó fún ẹ? Ṣọ́fẹ̀ẹ́ ni? Èèyàn burúkú ni yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn.
Ẹni tó bá fi búra asán, ìgbẹ̀yìn ayé ń tọ̀ wọ́n ò ní.
Kí ni ìbúra wo lẹ̀ ń bú gangan?
Kú sọ̀nlé sọ̀nkọ̀bì amúnijẹun aláwọ̀.
Ìbúra wo lẹ̀ ń bú? Ṣé ìbúra pé ẹ ṣiṣẹ́ fún lọ́fẹ̀ẹ́, kò sanwó, ó yù sí? Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn? Ìbúra wo? Ṣe rí orin tí wọ́n máa ń kọ yẹn, it's like a company. This is how they do it. Tí wọ́n bá náwó, ẹ mọ̀ pé company ni bẹ́ẹ̀ yẹn, ẹ understand? Wọ́n máa wá ṣé ní gbogbo owó tó máa ń pa yẹn, wọ́n máa wá pín. Bóyá wọ́n ṣiṣẹ́ ní Saturday, ó lè jẹ́ Tuesday náà máa ń padà lọ gbowó. Tí wọ́n bá lọ powó, yes, ó lè ṣẹlẹ̀ kán pa 3 million níbi orin, kán sọ pé 1 million ní, that's wọ́n lè ṣe bẹ́ẹ̀, ẹ understand? But wọ́n máa ń pín ní eléyìí percentage, ẹni tó ń kọrin percentage tiẹ̀ rèé, ẹni tó ń lùlù percentage. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Nítorí ẹ̀ lẹ́sẹ̀ ni pé tẹ́ bá náwó fún Wàsíù Àyìndé ńsìn, tẹ́ ẹ̀ bá fẹ́ kówó yẹn pẹ̀lú owó organisation wọn yẹn, owó kíní wọn yẹn, you are àwọn míì máa ń fowó sí wọn lápò. Tó bá fowó sí wọn lápò, that means pé it's not part of it, get? That means pé owó tí wọ́n kìbọ̀ ẹ́ lápò yẹn, that is not part of owó tẹ̀ ń pa, that is yours, personally yours. Good afternoon, Julia Adam. Ṣé wọ́n kẹ́ mà? That means pé owó yẹn. But if you work in a company, yeah, either you work in a company for 200 years, they pay you your money. Ẹ jọ̀ọ́, whose fault? Ṣé tí company bá ti grow, you now go back to them and say owó ló make wọn? No. Nǹkan tẹ́mi fẹ́ gbọ́, ṣé wọ́n sanwó fún nígbà tó ń ṣiṣẹ́ yẹn àbí wọ́n san? Ṣọ́ọ̀fẹ́ níṣẹ́ tó ń ṣe. Ẹ má jẹ́ ká máa sọ, okay, tí Wàsíù bá wá grow, okay, tó bá yẹ pé Wàsíù jẹ́ ẹni tí ò rí ṣe lénìí, olórin tó ti pa tó ti tó ti pa tó ti tí olórin tí ó ti tán fún, ẹ jọ̀ọ́, ṣé máyì máa wá sọ̀rọ̀? Because time tó ń ṣiṣẹ́, ṣé wọ́n sanwó fún ẹ àbí wọ́n san? Àwọn olórin máa ń búra fún wọn. Ẹ àwọn náà fẹ́ búra now. Whose fault is that? They are adults now. Ẹ jọ̀ọ́, ṣé tí n bá lọ síbi iṣẹ́ kan tí tọ́nà fẹ́ búra fún mi, àbọ̀ fẹ́ mú mi wọnú igbódù tí mo dẹ̀ agree, báwo ló ṣe jẹ́ problem wọn? Wọn ṣọmọdé ńgbà tó ń bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ náà. Ẹ tí gẹ̀ẹ́tì ẹ̀ ni mo fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ mú mi wọ inú igbó àbí kíní igbódù àbí kíní tó ti máa ń búra, ó dẹ̀ fún mi ní condition, mo dẹ̀ agree. Ẹ jọ̀ọ́, why tó ṣe jẹ́ problem yẹn? Why did you take that condition? Why did you búra in the first place?
Get nǹkan tí mò ń sọ? Ẹ sọ pé ṣé dà ní Naija? No, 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 no excuse for that. See best. Okay, bí iṣẹ́ ò ṣe sí Nàìjíríà yẹn sìn, ṣé ti máa lọ ṣaṣẹ́wó? Ẹ ní pé ṣé dà Nàìjíríà? I agree. Àwọn, okay, àwọn tí wọ́n máa ń kó lọ Libya yẹn ń kọ́, what do you think? Ṣé wọn kì í gba pálí lọ́wọ́ wọn ni? Àwọn táwọn ọ̀gá máa ń kó lọ ṣaṣẹ́wó nílùú kan yẹn, ṣé wọn kì í gba passport lọ́wọ́ wọn? You agree to do it. Tí bá wá bẹ́ẹ̀, tó bá ní o fẹ́ kó mi lọ lùkọ́ kí wọ́n agree, o fẹ́ o máa jẹ gbogbo kí ni máa lọ ṣaṣẹ́wó, mi ní dẹ́ lóhùn náà. Ṣe báwọn míì ò lè ṣe nǹkan táwọn míì máa lọ ṣe ní Libya? Some people will not agree to that. Some people will say no. Tó bá ti kó wọn lọ sọ́dọ̀ ọ̀gá, tó bá ti di, "Ah no, mi ṣe," ẹlòmíì àṣà ó wá ku bíbí re bíbí re. You agree to do that, then you do it. Okay, football táwọn èèyàn máa ń gbá yẹn, ṣé kò sí agreement ni? Football tó bá ń gbá football as a footballer, there agreement wà. Tó bá rẹni tó fẹ́ rà ẹ́, àwọn tó ní ẹ sọ pé àwọn ọ̀tá ẹ́. Tí wọ́n bá níyàn tó fẹ́ ra yàn, if you're a good footballer and ó wá, okay, òun play for Chelsea, ó wá níyàn, ó wá ní Barcelona tó fẹ́ ra ẹ̀, orí wọn tó fẹ́ ra ẹ̀ ní Barcelona, ní Real Madrid, ó lè ó dẹ ojú ẹ ti wọ̀ bí òun play fún local kìíní ní Newcastle, wọ́n wá ní wọ́n fẹ́ ra ẹ̀ ní Barcelona, àbí Abramovich ní, àbí kíní kan, àbí Mourinho ní òun fẹ́ ra ẹ̀, ó wá ọ̀gẹ́ ojú ẹ wọ̀, then you want to go and your boss say, "No, I'm not selling you," because agreement wà now. Báwo ni àgbàlagbà ṣe lè lọ búra? Ó lọ búra nǹkan tó lọ wọnú. Ok, àwọn tó ń ṣe yahoo ẹjọ, ṣé wọn kì í búra? Àwọn tó máa ń ṣe yahoo yẹn, kì í ṣe yahoo nìkan ló máa ń ṣe náà, wọ́n máa ń ṣoògùn náà, tó dẹ̀ máa ń búra, tó máa ń mú wọn ṣoògùn. You agree to it. Ẹlòmíì ṣe yahoo, kò ní mèkè, ikú ló máa bá ń bẹ̀, because ó ti lọ tójú bọ̀ nǹkan tí ò yẹ kó tójú bọ̀. It's not by force to work for people. If you want to work, you work. If you don't want to work, go away. Tí yẹn bá gbé condition lẹ̀ fún ẹ, tó bá ti lè gbé as an adult, then you walk away. But agreement wà. If there is agreement, tí yẹn bá there is agreement, then you can go to court now. Abi? And now there's policy and yes, policy and procedures wà. This is what we want us to do. Àwọn iṣẹ́ kan tó máa sọ pé, okay o, £10 an hour, kí náà pè, kí náà máa pè minimum wage o, bóyá £10 ni o. Àwọn kan sì máa sọ fún yín pé iṣẹ́ àwọn £8 ni. So if you go there five, you don't go, you go, walk away. You wo lè máa sọ pé bóyá wọ́n use me na, wọ́n use me ni, wọ́n use ẹ. You went there, wọ́n lọ gbaṣẹ́, condition wà ń bẹ̀, o dẹ̀ sign agreement pẹ̀lú wọn. So whose fault is that? Tí company yẹn bá wá make it, then you now come back again tomorrow pé mo, I'm part of the people tí wọ́n bẹ̀rẹ̀ business, tí wọ́n bẹ̀rẹ̀ company yìí. I started with this company. Now mo ti use, wọ́n ti lò mí, mo ẹ̀ṣẹ̀ wá, wọ́n sanwó fún ẹ̀ngbà tó ń ṣiṣẹ́. You say if you work for 30 or 30, pension is different. You're doing part-time. Okay, what about the people that work, pay, tó máa ń san cash in hand? So you go back to that company tó ń san cash in hand fún ẹ pé ó gbọ́dọ̀ san pension fún ẹ? No. Okay. Ṣé báwọn èèyàn ń ṣiṣẹ́ Nàìjíríà tó ní pension? Àwọn míì ṣiṣẹ́ Nàìjíríà, kò sí pension náà. Ẹlòmíì dẹ̀rẹ̀ á wo pé level 5, level 7 tó máa fòun sí local government, ó wà òkè torí pension. No, you can't prepare pension for them. This is just a part-time job. They use anybody that come. This ṣe ní iṣẹ́ ìlú tó máa ń lù yìí, ìlú tí wọ́n máa ń lù yìí, kò ń ṣe gbogbo gbà. Ẹni yìí ń ṣe fẹ́ sọ fún mi pé every weekend ló lùlù ni tó ṣó wà lọ́dọ̀ Wàsíù ní permanently? No. You work with me for 2 years, you left for 5 years, you came back after 5 years, maybe oh níṣẹ́ tó oh ní kankan tó fẹ́ ṣe mọ́, you came back again, you work for me. They don't work like that. They work anytime they need them. Okay, sometimes they don't even know àwọn tó ń lùlù fún wọn now. If you come to UK, if you want to go and play ní UK, the company, they will arrange àwọn onílù fún ẹ. Kò mí pé torí pé wá lùlù fún mi, mo mọ̀ ẹ́ rí. Ó happen bẹ́ẹ̀ now.
Yìí, what? Okay, cash in hand. Àwọn tó ẹlòmíì ṣiṣẹ́ cash in hand for 5 years now. Show me kó máa lọ bá company yẹn pé kò ṣe pension fóun. No. No, he can't say for his staff because only staff tó ẹ mọ bó ṣe máa ń sọ̀rọ̀ orin yìí. Ẹ jẹ́ kí n sọ fún yín. If you go to UK now, if you are coming from Nigeria, you want to come and play as olórin kan, ó fẹ́ wá play ní party. For example, kó Obesere wá, ó fẹ́ lọ ẹjọ́, ṣé tó Obesere tó bá pè l'Amẹ́ríkà pé kó wá kọrin, kò ní mú àwọn olórin dání náà. They will arrange olórin for him in America. So olórin yẹn dẹ̀ kọrin ní party yẹn, àwọn máa arrange àwọn onílù fún ní America. Tó bá arrange àwọn onílù yẹn, àwọn onílù yẹn máa ṣe eré fún ní party yẹn. Kò míì pé òun ló máa ṣe pension fún wọn. Ó máa tún bá tiẹ̀ lọ. Tó bá tún lọ Germany, they will bring somebody else, some people, set of people again láti lùlù fún. That is what this is. This is just a part-time job everybody kàn ń ṣe, anybody. Nǹkan tó ń ṣe nìyẹn now. For the fact pé wá ẹjọ́, ṣé wẹ́ bàbá yìí sọ pé òun wà UK, ṣé UK nìkan? Ẹ mélòó ni Wàsíù gan wa kọrin? Gbà ó ló ti kọrin láti UK tó fi fún yàn pension UK? Ẹ mélòó ni Wàsíù gan tó ti wá kọ? Ìjọ wo lẹ ti rí last gan UK tó fi jẹ́ kó máa fún yàn kan tó wà UK pension? When they work away, they get a job. Wọ́n máa ń wáṣẹ́, wọ́n máa ń ṣiṣẹ́. Then iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, kí ló tẹ̀ ṣe pension bẹ́ẹ̀? Because ìgbà ẹ̀mí ò lè fi lùlù fún Wàsíù. Sometimes in a month, wọ́n lè máa lùlù fún lẹ́ẹ̀kan. So why are you saying you are working for him for 35 years? How do you work for him for 35 years? All the year you spent in abroad. Ṣé Wàsíù Àyìndé wà nílùú òyìnbó, ń gbé lóyìnbó ni? Why is he holding the passport? That is an agreement. Okay, what about these people that are taking people from Nigeria to abroad to láti lọ ṣe ọmọ ọ̀dọ̀ ní Libya, ní àwọn ibì kan? Ẹ jọ̀ọ́, ṣé wọ́n gba passport wọn? Ṣé wọ́n máa kó passport wọn fún wọn ni? Why do they run away? If they don't run away, they have their passport back. Thank you. They are getting paid per show. They don't have agreement pé monthly. Either àṣìṣe àṣìṣe àmọ́ gbowó. No. They are getting paid per show. Once you come and play, I give you money. Once I don't have shows for 6 months, you don't get anything. So why will I be the one to be responsible for your future? They get paid per show. Tí mo bá léré ni, ẹ jọ̀ọ́, ṣé mo èmi mo léré, wọ́n dẹ̀ pè mí. Ibi tí mo ti fẹ́ léré gan mi mọ̀. Sometimes eléyìí ṣeré ń bí, wọ́n ṣeré l'Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, ṣé tí Wàsíù bá ń kọrin l'Amẹ́ríkà tó ń kọrin Germany, ṣé the same àwọn onílù ló máa lùlù fún? No, not the same set of people. And this, yeah, they don't pay tax. They give you your money. You came to pay, play. Ó wá lùlù fún mi lọ́jọ́ Saturday. Ó wá, wọ́n máa sọ fún wọn pé ìjọba Tuesday ló máa gbowó. Tuesday, because Sunday pass, wọ́n lóye tó máa fún wọn lóye ní owó tí wọ́n dẹ̀ fún ẹ lówó ẹ̀, wọ́n fún ẹ lówó ẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló wá kàn mí? Ó dẹ̀ ti lọ nìyẹn. Mo tún fẹ́ ṣeré níbòmí lọ́jọ́ mi. O pẹ̀lú àwọn tó bá mi ṣeré lómi, another set of drummers ló tún wá. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àwọn tí ó bá drum, tó bá drum, àwọn èèyàn tó lùlù fún wa sí, ṣé gbogbo wọn ló máa ṣe pension fún? Ṣó mọ̀ wọ́n rí ni? Even àìmọye wọn tí ò mọ̀ rí ńkọ́? You said they used his name to solicit for money. That is it. They just want to spoil your name to láti débi tó fẹ́ dé. I am telling you, it is not right. The only thing I can accept, I can agree with, kó bọ́ síta kó sọ pé nígbà tí mo ń ṣeré fún Wàsíù Àyìndé, kò kí ń sanwó fún mi o. That is different. But ó sanwó ẹ̀, you like, do whatever you like. If you like, ìgbàṣẹ́wó. Kò sí tó kọ̀yàn náà. Okay, Wàsíù lórí yín, kí ló dé tí wọ́n gbórí tiẹ̀ lẹ̀ tó fi lò ó? You too go and lórí Wàsíù now. Ah, ẹ sọ bẹ́ẹ̀ ni pé Wàsíù lórí yín, ẹ lè lọ kẹ́ má padà wá. Ẹ ti lọ, ẹ padà wá. Ẹ̀yin náà ti máa mọ̀ pé nǹkan kan ṣe yín náà, ìbágbàlagbà lẹ́yìn náà. Báwo ni Wàsíù ṣe ń lórí yín? Most of them, when they waste their time ní early age wọn, they will come back. Tó bá rí wọ ọ̀rẹ́ wọn tó ṣe dáadáa, wọ́n á ní wọ́n lò lórí àwọn. That is what is happening in Nigeria, in our society.
Tó máa ń ṣèranù, tí wọ́n máa ń waste owó síbì kan, tí wọ́n mówó títí ẹ, they will now come back and say, "Ẹ olórí mi ni, ọ̀rẹ́ mi lórí mi ni, ó yẹ kó ti help me." I don't like that. Yeah, self entitlement no máa ń ṣe. It's not good. When you were working with him throughout the time tó fi bá ṣiṣẹ́, he paid you, yes or no? Yes. Then whose business? Ìgbà wo ni Wàsíù gan make owó? Politics ló fi make owó, ló fi boom now. So why are you saying owó owó ẹ ẹ ẹ ó gba aṣọ? Ṣé passport yẹn tó gbà yẹn, ṣé ó ṣàdẹ̀ dúró nílùú òyìnbó? Ìlú òyìnbó ló ń gbé náà. Wàsíù ń gbé Nàìjíríà. If you work in ìlú òyìnbó and make money, you will not be talking about Wàsíù Àyìndé. Èèyàn kan ló ń pè mí yẹn, mo ti ẹjọ́ màmá pè yín padà. Nọ́mbà yẹn kọ́ lẹ máa pè mí sí o.
Mi débi tẹ́nìkan ò dé rí. Wọn gbọ́dọ̀ fi kíní ìbúra fún yẹn, èèyàn kan igi ajé o.
Nọ́mbà yẹn kọ́ lẹ
Tí wọn bá parọ́ pẹ̀lú ẹ̀ bó ṣe wà yìí, ìgbẹ̀yìn ayé ń tọ̀ wọ́n lè dà. Ó ṣòro láti fi búra.
Ẹ sọ pé ẹ achieve nǹkan kan.
Tó bá jẹ́ pé nǹkan míì wà tá a tún lè pè pé ó ń worst, orúkọ míì wà tá a lè fún categorically.
Ẹ jọ̀ọ́, why will you say, "Oh, achieve nǹkan kan"? I am a millionaire. You are my friend. Must you make money from me? No. Okay, I have a company. You work with me. You work for me. I pay you your salary. What is your business what I'm making from the company? Tí mo bá wá lulẹ̀ ní company yẹn, ṣé wọ́n ló máa bá mi gbé ni? Wọ́n náà sọ pé òun ò kọ́lé, pé ó kọ́lé ńlá. Wọ́n dẹ̀ ti send ilé yẹn sí mi. Ah, inú fóònù tí mo fi ṣe kíní ní WhatsApp yẹn wà. Màá fi nọ́mbà mi síbẹ̀ sí kẹ́ bá mi send ẹ̀ síbẹ̀. No, kò dáa. Tí o bá ṣiṣẹ́ pẹ̀lú mi, mo in as much yẹ pé tí máa make 100 million ní company mi, tí mo ní mo fẹ́ máa fún ẹ ní ₦1,000, tó o bá ti agree, I will pay you 1,000. What is your problem with what I'm making? Tí company yẹn tó bá lulẹ̀ ńkọ́, ṣé wọn ló máa bá mi dá? Ó máa fò lọ ní oníkálukú máa lọ́lọ́ ẹni náà. Tí company yẹn bá fold up, ó máa lọ ẹni now. The man said so much. Why are we fixed on the money visa part? We should be open minded. Okay, ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tó sọ lọ. Ó ní tí Wàsíù tí kankan bá ṣe òun o, Wàsíù nìkan mú.
Mo ń sọ fún yín pé ó worst.
Then iṣẹ́ tẹ̀ ń ṣe, ó dàbí ẹni pé ìbẹ̀rù lẹ fi ń ṣiṣẹ́.
Ìbẹ̀rù ni o.
Wáyé tó fi wáyé, ṣé alájì burú bẹ́ẹ̀ ni? Alájì tá
Okùn kan ló fi mú yín. Tẹ bá fi bẹ̀rù ṣiṣẹ́ kúrò ńbẹ̀, Ọlọ́run, tẹ bá fi bẹ̀rù ṣiṣẹ́ kúrò ńbẹ̀, àwọn èèyàn máa ṣiṣẹ́ lọ́dọ̀ òyìnbó náà tó ń bẹ̀rù. Tó bá ṣiṣẹ́, bá ṣiṣẹ́ bí nǹkan tẹ́ ẹ̀ like ẹ̀ fílẹ̀. Tí èèyàn bá ti ṣiṣẹ́ tí ò bá like, ó máa fi bẹ̀rù ṣe ni. Any job you're doing, ẹ tó o bá ti wà happy pẹ̀lú ẹ̀, ìbẹ̀rù ló máa fi máa ṣe. Tó bá dalẹ̀ Sunday, wà á ti máa ronú. Then leave the job. You don't have proof of all this. Okay, ṣé tó bá gbé lọ, tó bá gbé Wàsíù lọ sí court, ṣọ́rọ̀ eléyìí ló máa sọ ńbẹ̀? Adult, àgbàlagbà ni ẹ̀ náà. Òun fi bẹ̀rù ṣiṣẹ́, ìwọ náà jáde sọ́rọ̀ ara ẹ̀. Tó fẹ́ pé Wàsíù lórí ẹ̀, ìwọ náà lọ lórí Wàsíù náà. Tí Wàsíù bá ń lórí ẹ̀, go and use Wàsíù head too. Àgbàlagbà ní náà. Ṣé Wàsíù ló ní gbogbo ogun ayé ni? Tí Wàsíù bá ṣoògùn tó ń lórí yín, ẹ̀yin náà lọ lórí Wàsíù Àyìndé náà. Ìkànnì yín jàre, kò wọ́ tẹ̀ ẹ́ wò. Ìkànnì yín ẹ̀ rọ́rọ̀ sọ. Ó sọ salary fún yín, who cares? Tó bá jẹ́ pé ẹ fi ṣe nǹkan tó bá wù yín.
Alárìíyá ni wọ́n.
Ẹ̀yin lẹ wò ó bẹ̀. Ẹ mọ̀ pé ìtajà yìí ń rí.
And so then you go away, you are not their family member.
Tí mi ò rí bẹ́ẹ̀ níjọ́ tá a bá fẹ́ kúrò, ẹni ó bá ti tó bá ti kúrò, ẹ lè gba pálí yín o.
Ó ṣe family member wọn.
Kò sẹ́ni tó lọ tí ò ní padà.
Ẹ kì í ṣe family member wọn sà.
Tẹ bá gba pálí ẹ, tẹ bá tún ti dé múrítà tí ò ní padà, tó gba pálí ẹ Ẹ àfi tó ń tọ̀ ń gbá kú ló.
Kò sẹ́ni tó lọ tí ò ní padà.
Ẹ ṣe family member wọn.
Tí alájì bá gbọ́rọ̀ yìí, ó máa dàbí pé
Èmi ò, Ọlọ́run bá nìkan ní kẹ̀dá máa bẹ̀rù. Ọjọ́ tá a bá fẹ́ lẹ́ni tó bá máa pààyàn tí ò lè jíyàn.
Ẹ fi gbogbo yẹn lẹ̀ mẹ́, ẹ fi gbogbo yẹn lẹ̀. Tẹ bá fi bẹ̀rù ṣiṣẹ́ kan, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀. Ṣé wàá sí fògùn mú yín? Tó bá fògùn mú yẹn náà, ìṣògùn tì náà. It's just like working for T-Mobile, Apple, etc. Kí wá ní wọ́n lórí mi because the money is not come. Ẹ now, iṣẹ́ tá à ń ṣe tó jẹ́ pé iṣẹ́ kan náà yìí, ní company mi wọ́n máa sọ €10, ní company mi wọ́n máa sọ kínní 20. Bó ṣe oríṣiríṣi everybody ń gbà nínú London bó ṣe wà yẹn, ẹ máa ríṣẹ́ mi £20 an hour. NHS máa sọ iye tó different.
Kíní kan pound an hour. Ẹ máa lọ sí àwọn ibòmíì, wọ́n máa sọ iye báyìí. Private mi máa sọ iye báyìí. Àwọn míì ẹ̀ ní san tax ńbẹ̀. They will pay you without tax. You now go and sort your tax out. Your money will be higher. So whose problem is that? Sort your life out now. You decide to go to ibi tó ti sọ £10 now. So àwọn the same iṣẹ́ tó dẹ̀ ń ṣe, àwọn supported living míì náà máa sọ £25. Wọ́n máa, àwọn míì dẹ̀ ni wọ́n máa sọ £15. You went there. Ẹ jẹ́ ká yé máa tẹ kíní bọ̀ kó dà náà. Ẹ kàn máa ń bá àwọn èèyàn lórúkọ tó bá pé Wàsíù ó ti lulẹ̀, tó bá pé company ẹ̀ ti fold up, will you come out and say wọ́n lórí ẹ̀? It's not good. Àgbàlagbà ní í sà. Tí Wàsíù bá lórí yẹn, lọ ṣoògùn tòun náà, because ọ̀rọ̀ ògùn kò ṣeé sọ níta, ọ̀rọ̀ ògùn kò ṣeé sọ ní court.
Tí Wàsíù bá lórí yẹn, lọ ṣoògùn tòun náà.
Ẹ nà ẹ lọ lórí ẹ̀, ẹ lọ lórí tòun náà bẹ́ẹ̀. You go elsewhere, period. Let me tell you, some people will be working, they work. Ṣé mo pé àwọn kan wà tó máa ń ṣiṣẹ́ tó jẹ́ pé ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, wọ́n ti wà bẹ́ẹ̀ tipẹ́, £10 náà ń san. They don't want to make a move to go and get another. They don't want to go to another company. Tí wọ́n bá rí company tí mi tó sọ £18 báyìí, gbogbo láti start afresh, to apply for interview, everything, they don't want to leave their company. Wọ́n wò pé ibi táwọn ti wà yìí, wọ́n ti mọ àwọn ọmọ bẹ́ẹ̀. Ẹ máa máa jókòó. Tẹ́ bá rí ibòmíì tó ti sọ £20 báyìí, ẹ máa wò pa àwọn tó ṣe £10 yẹn, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ tó fi jókòó síbẹ̀? Kí ló táwọn èèyàn fi ń ṣiṣẹ́ £10? Nítorí pé wọ́n ti wà ń bẹ̀ tipẹ́, wọ́n ti gba kámú. They don't want to move off. They don't want to move to another company. They just want to stay there. So tí bá kúrò bẹ́ẹ̀, máa sọ pé nígbà tí mo ṣiṣẹ́ níbì kan o, wọ́n sọ £30 níbì kan o, ibi by £10 náà sọ fún mi bẹ́ẹ̀, wọ́n ti lórí mi. Kí ló wá kàn yàn? You go elsewhere. Àgbàlagbà ní ẹ stop nǹkan tẹ̀ ń sọ yẹn, kò dáa. Ẹ kò fẹ́ bà lórúkọ jẹ́ ni. Ẹ ní proof gbogbo nǹkan tẹ̀ ń sọ. Ṣẹ́ lọ́rọ̀ tẹ̀ bá ti lè gbé lọ kóòtù, ẹ yìí máa sọ kò wọ́ tiẹ̀ tó ẹ̀yin náà mọ̀. Kí ló dé náà? Ẹ̀yin náà ti mọ̀ pọ́rọ̀ tẹ̀ ń sọ yẹn, ẹ lè gbé lọ kóòtù náà. Tó lè wá sọ, ẹ máa máa wá sympathy lórí social media, ẹ máa máa parọ́ máa wọ̀nyàn. It's not good. Yes, you say a lot of Alaji, you say a lot of Alaji boys come to UK and disappear, and it's no big deal. They have an agreement, that is it. It's only if you don't know how they do. They all pọ̀ gan ní UK. Once they get to that UK, they disappear. They will not even wait to ask for the passport. Tó bá ti bọ́lẹ̀ ní throw by, wọ́n ti sá lọ. They disappear. Ìgbà míì gan, orin tó ní kán wá kan yẹn, they will not. Tó bá débẹ̀ lọ ṣe máa wẹ́ ẹlòmíì tó máa bẹ́ẹ̀ lùlù, ó ní rí, wọn ti sá lọ nìyẹn. Ó gbéyàn lọ sí UK pé ó máa bá mi lọ lùlù o, torí ẹ̀ mo kó ẹ, mo mú yín dání. Adébẹ̀, ó ti disappear. Iṣẹ́ ta fẹ́ lọ ṣe gan, àárí ẹ kó wá ṣe. Tó bá débẹ̀, wàá ṣe máa wẹ́ lòmíì. Torí ẹ̀ lè ṣe rí pé àwọn kan wà tí pé wọn kì í mú olórin wá láti Naija. If they want to go to America, they go by themselves. When they get there, they look for àwọn èèyàn tó fẹ́ kọrin, tó fẹ́ lùlù rather, because these people, they are not faithful. Ah, ṣé tipátipá ni kéèyàn dúró síbì kan ni? Wọ́n fògùn mú yín ni. Ah, kí ló dé? Ẹ dẹ̀ sọ pé ẹ tó bá filẹ̀ wá lọ bá, tó bá filẹ̀ wá lọ bá, ẹ lọ ṣògùn kẹ wò pé nǹkan tó ń ṣe mí yìí. Ok, ṣé kò sínú àwọn ọkùnrin náà ni? Àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n máa ti bímọ fọkùnrin, wọ́n máa lọ, wọ́n máa tún padà wá nà. Tọkùnrin yẹn bá ti wà okay, they will come back again. They cannot leave you. Ẹ mẹ́rin ká máa gbọ́ nǹkan táwọn people yìí máa ń sọ. Just because you want to raise money, you want people to solicit for you, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ máa máa bà àwọn èèyàn kan jẹ́. It's not good. Wàsíù Àyìndé gan, ó ń work hard. Mo fẹ́ wo ibòmíì tí wọ́n ti sọ̀rọ̀ yẹn. Bàbá Kúnlé Oyèláwọ̀, ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre, ẹ fi gbogbo yẹn lẹ̀. Tí o bá ṣiṣẹ́ níbì kan tí o bá pè yàn, you walk away. Ẹ kì í ṣọmọdé. Ẹ Wàsíù bó ṣe wà yẹn, bóyá ló máa jù yín lọ. Tó bá dẹ̀ jù yín lọ díẹ̀ náà ni. Ẹ fi gbogbo ẹ lẹ̀. Ẹ ń ṣe baby tí wọ́n kó láyà jẹ, ẹ stop ẹ.
Ẹ bá rí pé àwọn èèyàn ti mẹ́kẹ̀, ìgbà ilẹ̀ máa bọ́ síta, fẹ́ máa sọ pé ẹ èmi mo gbé, èmi mo bá túnlé ayé ẹ̀ ṣe, èmi mo bá bẹ̀rẹ̀ company ẹ̀ yẹn, mo mọye wàhálà tí mo ṣe nínú ẹ̀. Bẹ́ẹ̀ Nàìjíríà ṣe máa ronú nìyẹn. Tẹ́ bá ti wà níbi iṣẹ́ kan tó bá ti pẹ́ bá, tó bá fẹ́ sack yín, á di wàhálà. Ẹ fẹ́ sack mi, ibo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Ṣé ẹ ń gbowó ni? Ṣé torí pé mo ti gbà ẹ́ síbẹ̀ kan ti pẹ́? Even nílé gan máa ń ṣe bẹ́ẹ̀. Ilé tán ní ẹ̀kọ́ lélẹ́yìí o, tẹ̀dẹ̀ parọ́ pé ẹ̀kọ́ lé. Ilé tán ní ẹ̀kọ́ rè, ilé tán ní ẹní ní tẹ̀dẹ̀ ẹ̀kọ́ lé. Kí lẹ́ tó fẹ́ ṣe? Ẹ wo ilé tán ní ẹ̀kọ́, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀kọ́ lé. Ẹ fẹ́ pa Wàsíù ni, òun ló bá ti ń jẹ ní. Ẹ stop ẹ̀ sà, kí ló dé? Mi láì kí ọ̀ máa ṣe bẹ́ẹ̀, ẹ yé máa bá wọn yàn jẹ́. Tó bá pẹ́ ẹ̀ tí ì fi sílẹ̀ ní ẹ̀ ní wá sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, it's not good. Ẹ jẹ́ ń gbọ́ nǹkan tí wọ́n sọ jàre, ọmọ.
Ìgbà tó rèrè láti 1 year, kí ló tó jàpá?
Tó ó tún jàre, ó jókòó síbi kan for 30 something years, kí ló ń ṣe ń bẹ̀? Tó bá wà nílé ọkọ kan tí ò bá pí ẹ lọ náà.
Orúkọ olórúkọ jẹ́.
Ẹ náà.
Ẹ̀rọ sàn K1 The Ultimate, ògo ni Ọlọ́run ló dáa. So ẹni tó bá ti ń ṣiṣẹ́ pẹ̀lú yàn, òkè ìwọ onílù, ó wá padà ìwọ 30 something years tó fi bá iṣẹ́ o, ó wá ní òun lè jẹ. Kí ló dé tó kú mẹ́ láti one year?
Kò yé mi.
Fẹ́ lómi lọ, ó dúpẹ́ pé òkú pò wà láyé, ìgbẹ́ mi ẹ̀gùn, ó bá yà wà náà gẹ́ lù àbí.
Àbí o, mi tẹ̀ tí gbọ́ nǹkan tí wọ́n sọ. Tó bá yá wá náà gẹ́ ẹ lò ẹ̀ ti wrong jàre, nǹkan tó bá ti wrong, wrong. Ẹ jọ̀ọ́, bá mi press love button, please. It's not done. Ó wà bí kan, báwo ló ṣe 32 years yìí? Tó bá béèrè ìgbà tó fi bá Wàsíù kọrin, ó lè má ju 5 years lọ, ó lè jẹ́ on and off ló ń ṣe. Then you say 32 years. Kéèyàn tó lè dúró lé ọkọ fún 32 years, á jẹ́ pé ó rí gain níbẹ̀ ni. You can't say mo wà lé ọkọ mi 32 years, mi ní kankan. Kí ló ń ṣe ń bẹ̀? Wọ́n sokùn ẹ mọ́lẹ̀ ń bẹ̀. Kéèyàn tó lè dúró lé ọkọ fún 32 years, wà láìtàlà ọkùnrin yẹn ó rí gain níbẹ̀ ni. Kó tó lè dúró sílé ọkọ fún 32 good years, wàláì ó rí pé ọkùnrin yìí wọ́n wù mí láti bímọ fún, mo fẹ́ bímọ fún, mo fẹ́ ṣe ìyá ọmọ ẹ̀, mo fẹ́ bá dàgbà. Kí ló ń ṣe ń bẹ̀? That is it. Dr. Odutayo, they just lie on people because they want to bring you down. Tó bá ti rí ẹ pé ó wà lókè báyìí, ẹ gbọ́, ó lórí mi, ó lórí mi, mi tí ẹ fẹ́ máa gbọ́. Téèyàn bá lórí ẹ, wọ́n náà lọ lọ ẹsẹ̀. How can you stay with somebody you don't like for 32 years? How can you? How can I say, "Oh, I spent 32 years with my husband. Me, they love her"? What are you doing there? Ṣé màmá ẹ bí ẹ fún ni? You can never manage to stay anywhere you don't like for 32 years. You can never. You can never manage. O ò lè manage láti stay síbi tí o ò fẹ́, tí o ọkọ ẹ ò sí for 32 years. Ìbẹ̀rù wo nìyẹn? Mélòó ló fi jù yín lọ? Ṣé ọmọdé lẹ́ ṣe ń bẹ̀ ni? Ah, tó bá jẹ́ pé bóyá ẹni yìí, bóyá ọmọ 25 years, ọmọ kékeré ló ń sọ sí, wọ́n máa lọ́kọ láyàjà àgbàlagbà ní ìnà ẹ mọ̀ yìí nìkẹ́, ẹ mọ̀ yìí ní padà, ẹ mọ̀ bí tẹ́ lè ṣògùn sí nà. Ẹ nà ó. Ẹ fẹ́ bẹni ẹlẹ́ni lórúkọ jẹ́. Ìgbà tẹ́tí ní Wàsíù lókèlókè wá rántí pé àmọ́ mo ṣiṣẹ́ fún lágbájá. Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Ẹ̀yin Yorùbá, tó má gbà yín sí company, tẹ́ni ẹ bá sọ pé òun fẹ́ sack yín báyìí, company ò wá òkè, òun kàn fẹ́ sack, ó fẹ́ lé yín, á di wàhálà. Ẹ mo ti lò 10 years ń bẹ̀, ibo ló fẹ́? Even nílé, inú ilé, tó bá gbà yín sílé, ibo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀ ilé tí mo ti ń gbé láti ọdún 10 tí gbogbo ayé ti mọ̀ mí mọ́? I don't like it.
Lọ́wọ́ yín kẹ́ ẹ sálọ. Àìmọye èèyàn tí K1 mo gbọ́ ń jẹ́ pé àwọn bílíkì wọ́n ní àwọn táwọn tí K1 gbogbo àwọn onífújì ẹ bá ti mú travel pé gbogbo wọn máa ń sá lọ ni.
Wọ́n máa ń sá lọ ni.
Wọ́n ní ṣẹlẹ̀ máa ń sá lọ tó bá ti mú travel.
Bẹ́ẹ̀ ni, wọ́n pọ̀, wọ́n pọ̀ London o.
Ẹ mọ̀ kọjá ìṣẹ́ má forúkọ olórúkọ jẹ́ o.
Wọ́n pọ̀ London.
Gbàfọ́gà ẹ kò lè rọ́nà rẹ.
Wọ́n pọ̀ London.
Reality pass jùjú K1 the Ultimate. Ó ń jẹun.
Wọ́n pọ̀ London burúkú. Wọ́n pọ̀ London, kan tó máa ń ṣe nìyẹn jàre.
Lábẹ́.
Mi like ẹ̀.
O kọ́lé, kí ló wá kànyàn? Who cares? Ó bá má kọ́lé, kó fowó ṣe ṣìnà, ká ló kàn? O lè má níyàwó mi, kò dé gbé girlfriend, kẹ́ máa náwó fún girlfriend àìmọye yín. Báwo ni problem ẹ̀ ṣe jẹ́ problem ẹ̀? Nǹkan tó bá wọn ẹnì kò fowó ẹ̀ ṣé tí bá gbà ẹ lọ́mọṣẹ́ tí mo fún ẹ lówó ṣẹ́ ẹ̀, nǹkan tó bá wọn ẹ ló lè fowó ẹ̀ ṣe, ó bá máa make a problem títí ẹni nà. Ah. Yes, Momo, yeah, yàtọ̀. That's not what we are saying here, okay? You say, where were you when Wasiu rubbish Barrister legacy? Wasiu get paid back. No, you don't have to do that. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní ká sọ. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní ká sọ. Gbogbo èèyàn ló mọ ìwà Wasiu. Yes, báwo ni personality táwọn èèyàn like is fine. But eléyìí ẹjọ́ tó rò sílẹ̀ tó bá sọ pé àmúṣẹ́ lọ́dọ̀ Wasiu o, kò fún mi lówó, mo máa ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ o, ọmọdọ̀ ló fi mí ṣe o, that's different. But ìwọ àgbàlagbà wà lómi ìkọ́lé ń di ẹ̀, o lè má ṣoríire ń bẹ̀, kò matter now. Àwọn èèyàn tó ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, lómi náà sí ló máa end up sí now. Ẹlòmíì ò dé nílé, ẹlòmíì dẹ̀ máa ra mọ́gẹ́jì 10 níbi iṣẹ́ kan náà tẹ́jọ́ ṣiṣẹ́ láì tí tóníkálukú nìyẹn. Ṣé kìí ṣe pé òun bá mi wí o? Àwọn oníranù sọ ẹ̀yin tẹ́ ẹ̀ support Barrister lẹ́wà ń go against Wasiu. Ẹ̀yin oníradàradà, ẹ̀yin tẹ́ ẹ hate Wasiu, tẹ́ ẹ support Barrister, ẹ̀yin lẹ́ ń go against Wasiu. Oní ìran èèyàn burúkú ni. Most of you, you're going back to what he did to Barrister, what he did to Barrister. Ṣé nígbà tí Barrister fẹ́ kú, Barrister sọ pé ó ṣẹ̀wọ̀n? Ṣé ó sọ fún yín pé ó ṣẹ̀wọ̀n? Barrister ló sọ fún pọ́ba orin ni lọ, àbí ló gbọ́ ba orin fún? Ìyẹn ṣe kàn wá, ìyẹn ò kàn mí pẹ̀lú nǹkan tó wà nílẹ̀. Ṣé Barrister sọ pé ó ṣẹ̀wọ̀n? Àbí mo wo party tí Barrister ti sọ pé tó ti náwó ẹ̀ sókè náà. Sókè wá lókàn yìí. Ẹ̀yin alábòsí dédédédé. Tó bá sanwó iṣẹ́ fún yàn, nǹkan tó bá wọn kó fi ṣe, tó bá wọn ẹ̀kọ́ lọ fowó èèyàn lè tó ayé ẹ̀ bá bàjẹ́ lọ́jọ́ iwájú, don't come back. Ọjọ́ alẹ́ lẹ má padà wá, tẹ máa níyàn kan ló lórí mi, ọ̀rẹ́ mi kò fà mí sókè, ọ̀rẹ́ mi kò help mi, ọ̀rẹ́ mi. If tẹ bá gbé ilé fún yàn, tẹ bá gbé ilé fún yàn Nàìjíríà, tẹ bá wà nílò òyìnbó, téèyàn kan bá, tẹ bá kọ́lé, tẹ bá fi èèyàn kan síbẹ̀ kó máa gbénu lé yẹn, tẹ bá ti lọ ọdún 5, ọdún 4, tẹ bá ní ẹ fẹ́ lọ lé yín báyìí, á di pé wàhálà. Ẹ wọ́n ní ṣé Barrister ṣe pension fáwọn members ẹ̀? Wọ́n ní kẹ́ dá mi lóhùn o. Kí ló ń jẹ́? Gbogbo olórin wo ló ṣe pension? Let's leave Wasiu aside now. Gbogbo olórin wo ló ṣe pension fáwọn ọlọ́mọ yẹn? Ṣé Ayuba ṣó ṣe pension ni? Àìmọye àwọn èèyàn tó kọrin tó lùlù fáyùbá tó lọ. Nígbà ìṣẹ́rí Àyùbá, ọmọ Olúmìlà Àyùbá, the same thing tí wàá tó sọ pé Wasiu ń ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. I am telling you, gbogbo àwọn ọmọ Kẹ́nẹ́ tí wọ́n lùlù fún Àyùbá, gbogbo wọn ìlú òyìnbó lọ́wọ́, àwọn padà wọn tẹ̀lé padà. Ṣìnẹ́nẹ́ gbóhùn sókè o, Adéwálé Àyùbá o, gbogbo àwọn ṣìnẹ́nẹ́ yẹn, gbogbo wọn lọ dúró sí lóyìnbó. They did not come back to Nigeria with him. They did not go back to Nigeria with him, which I know. Àwọn èèyàn tí wọ́n ṣeré, àwọn ọmọ Kẹ́nẹ́ ni mí, ọmọ Kẹ́nẹ́ làyùbá, àwọn onílù tó bá bẹ̀rẹ̀, gbogbo àwọn ọmọ tó bá bẹ̀rẹ̀, àwọn ọmọ Kẹ́nẹ́ ni wọ́n, àwọn onílù Túndé, àwọn gbogbo àwọn tó ń bá kọrin yẹn, ọmọ Kẹ́nẹ́ ni wọ́n. Every gbogbo wọn náà wà ń lo òyìnbó, wọn padà lọ sí Kẹ́nẹ́, wọn padà lọlé. Wọn padà lọlé, wọn tẹ láyùbá padà lọ sílé. At least mo mọ àwọn yẹn dáadáa náà. Ọmọ ìlú mi ni wọn, mo dẹ̀ mọ wọn, mo mọ àwọn olórin yẹn, mo mọ àwọn bọ̀dá ṣínà, gbogbo wọn, mo mọ àwọn bọ̀dá ṣínà, mo mọ gbogbo àwọn people yẹn náà. At the end of the day, wọn ò padà tẹ̀lé. Nígbà tó kókó kókó àwọn band yẹn lọ, gbogbo àwọn band yẹn pátápátá lọ scatter. Wọ́n dúró, wọ́n padà, wọ́n dúró sí Amẹ́ríkà ní Amẹ́ríkà tó lọ báyìí, gbogbo wọn dúró síbẹ̀, wọn òun nìkan ló padà wá sílé. Ìgbà tí wọn gba yẹn dẹ̀rí, wọn kì í gba passport wọn. Ìgbà tó kì í gba passport wọn, everybody máa run away ni. Ìgbà tó yá, even when they are taking their passport from them, they are doing the same thing. They disappear. So they now give you an agreement. They're going to take your passport from you láti Heathrow. Then you agree to that. Then why are you screaming? Why are you crying? You say if they get better treatment, they won't japa. Then why are you talking about somebody took your passport? You don't have to complain. You don't have to complain. Èèyàn ní láti complain. Àwọn tó mọ̀mọ́ tó mú nani wá láti Nàìjíríà, tó mú nani wá, tó jọ wá láti Nàìjíríà, wọ́n they take their passport, yes.
And the nanny will be with them. Tó bá ń padà lọ airport, tó bá ń padà lọ, wọ́n tún mú passport wọn jáde, wọ́n fi padà sí Nàìjíríà. Ṣé Barrister, ẹjọ́, ṣé Barrister sanwó, ó sọ pension fún yàn? Ta lẹni tí Barrister, ta ní àwọn ọmọọṣẹ́ tó ṣiṣẹ́ lọ́dọ̀ Barrister? Àwọn onílù wo ló ṣiṣẹ́ lọ́dọ̀ Barrister tí Barrister kọ́lé fún? Onílù wo ló ṣiṣẹ́ lọ́dọ̀ Barrister tó yẹ pé ó fẹ́ ṣe òkú ìyá ẹ̀, òun pe Barrister? Ṣé tó bá fẹ́ ṣòkú ìyá ẹ̀, ọ̀gá ẹ̀ ló gbọ́dọ̀ ra màálù ni? Ẹ stop ẹ̀, man. Ìwọ ló hùn ẹ̀ láti ṣòkú. You have to be prepared. It's not nice. It's not nice. Mo kúrò, mo wà nílé ọkọ mi, mo kúrò ń bẹ̀. Báwo ni mo ṣe máa bímọ sí ọkùnrin mi, máa sọ pé ó yẹ kọ́kọ́ mi wá, kọ́kọ́ yẹn kó wá tọ́jú ọmọ yẹn? No. Have you asked what makes Segun Malomo, his former guitar in England, despite being one of the favorite? I was with him in Manchester a few days ago. What about Sholaja? Gbogbo wọn ló máa ń sá lọ, gbogbo wọn ló máa ń sá lọ. Èèyàn, okay, èèyàn treat ẹ dáadáa, then go now. You took my passport, yeah? Tí èèyàn bá gba passport lọ́wọ́ ẹ̀, okay, o lọ sí passport office pé passport ẹ ti sọnù, wọ́n á fún ẹ ní mi náà. Kí ló wá ní problem gangan tá à ń sunkún lé lórí? They give you another passport. Àbí ṣé ọ̀gá mi máa save owó fún mi ni? Ẹ jẹ́ ká stop ẹ̀ now. Ah ah. Tí passport ẹ bá sọnù, go to the embassy, go and get another passport. They will give you another one. Ní ìsìn, nọ́ọ̀sì sọ pé lost passport, you have to go through hell kó tó gbà. But tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ìgbà tí yẹn ṣẹlẹ̀ gan ò tí pẹ́. Gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀, if you want to take five passports, you take it. Gbogbo ìgbà tí bàbá yìí sọ, tí passport ẹ bá sọnù, go to Nigeria house, they will make you another one. Okay, you want to call in? If you want to call in, let me know now. So you explain to me. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà mi tó yàtọ̀ sí lè tẹ́ mọ̀. So your boss is saving. I don't know. How will your boss be saving up for you? No, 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 no. I don't agree to that. Mi ò like kí ọmọ àbàyàn lórúkọ jẹ́ o. Don't like it. Ah, mo ṣiṣẹ́ fún Wàsíù o. Throughout the year tí mo fi ṣiṣẹ́ fún, kò sọ salary mi fún mi o. Gbogbo èèyàn á sọ pé why? Why tó ṣe máa use ẹ tó ní sọ salary fún ẹ? Bọ̀ kó sanwó fún ẹ, o ò fowó yẹn ṣe nǹkan rẹ̀, problem títí ẹ nìyẹn. Kúrò ń bẹ̀. Oh yeah, that's the number. If you want to call in and explain to me, oh yeah, pé. Ah. Ah, olórin mélòó ló sọ pé òun ṣe pension fún àwọn ọmọ ọ̀ṣẹ́? Why only Wasiu Ayinde? So that is what all of them are doing now. That's nonsense. Tẹ́ bá ti fojú àárọ̀ yín ṣe òṣètò, ẹ máa máa padà wá. Àwọn ọ̀rẹ́ mi náà máa sọ fún mi pé ò ṣe fún mi, kò ṣe fún mi, kò ṣe eré fún mi, mo hate ẹ̀, kò ṣoore fún mi, kò help mi, kò help àwọn ọmọ ìyá mi náà, the same thing. Eh, sister mi ò help mi, sister mi ò help mi. Kí ló tó gbọ́dọ̀ help ẹ? Ṣé disable ni ẹ ni? Do your life now. Must anybody help you? Èwo ni ò help mi, ò help mi? Please, if you want to call in and explain to me, that's the number. Ẹ pè, mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ. Ah ah, kò help mi, kò ṣoore fún mi. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, the same thing ọmọ máa sọ. Bàbá tèmi yìí, ó gbélé fún yàn báyìí, ká gbalé ló di wàhálà. Kán gbalé báyìí, ó di wàhálà. Ó ní kán fòkọ́ níṣó tó lọ jẹjà ń gbénulé. Ẹ wo, I don't like àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, kéèyàn sọ pé òkè o, ò nílé gbé o, jẹ́ kí n gbélé fún ẹ o, lọ máa gbé bẹ̀, lọ mú bí kan bẹ̀ kó máa gbé bẹ̀. Ká dẹ̀ fẹ́ gbalé pa nídìílé, kó dẹ̀ di wàhálà, kó dẹ̀ fẹ́ claim lé mọ́ wa lọ́wọ́. You said did Wasiu pay taxes on the salary he paid them? It's not our business. That's the best problem government nìyẹn. Kò ṣe government. Tí government bá wọ́ díẹ̀ lórí iṣẹ́ tó ń ṣe, tó bá wọ́ díẹ̀ ní ọ̀kan wà náà. Ní ọ̀kan wà náà. Èèyàn mélòó ló ń san tax ní Nàìjíríà? They don't even pay taxes. Wọ́n kàn lùjọba ń jìbìtì nínà gbogbo wọn.
Not good. So if you want to contribute, that's the number there. Please call in. Let's see. Let's hear from you. Uh-uh. Wọ́n gba passport lọ́wọ́ àgbàlagbà ní ẹ̀nà láti 32 years. Kí ló ń wò? Wàsíù ò force anybody láti wá ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Wọ́n gba passport lọ́wọ́ ẹ̀ láti 32 years ago. Kí ló ń wò? Kí ló ń wò? They took your passport. You've been with somebody for 32 years. How could you stay with somebody you don't like for 32 years? Ah ah. Ẹ wo, dábì pé bẹ́ẹ̀ ń dùn ìyẹn, ibẹ̀ ń dùn ló ṣe wà ń bẹ̀ fún 32 years. Tó o bá tíbi kan ò bá da, you cannot stay there for one year. You can't stay somewhere for 32 years and now be complaining after 32 years. Torí pé o ti gbogbo owó tó gbà ń bẹ̀, ó ti sọ, ó ti bàjẹ́. Ẹ má má dá wọn lóhùn. Ẹlòmíì báyìí, torí pé wọ́n bí ìwà àti ẹ̀ papọ̀, ó máa gbó, ó máa sọ fún ẹ pé ẹ company ẹ tó ní ẹ, ó yẹ kó dá sí méjì fóun ni. I don't like it. Go and get a job. Àdín bàbá tèmi yìí, wọ́n gbélé fún yàn. Kọ́dẹ̀ gbálé wọn báyìí, kò lóhùn ò pa gbogbo ẹbí torí pé ó fẹ́ ilé onílé, kọ́kọ́ fi ilé ṣàánú ẹ̀, ó di wàhálà. Kọ́kọ́ fi ilé kọ́ fi ṣàánú ẹ̀ nígbà tó ní problem landlord gba ilé yìí, ó máa gbé bẹ́ẹ̀ o. Ó di pé ilé yẹn ó fẹ́ di tiẹ̀ mọ́ ẹ, ó fẹ́ di tiẹ̀ ni. Wọ́n máa ń ṣe nìyẹn. Ẹ ibo ni kì í ti bẹ̀rẹ̀? Gbogbo ará àdúgbò ti mọ̀ mí àṣẹ landlord. Ẹ Naija, ah, gbogbo yẹn ti mọ̀ mí. Máa lọ sí landlord meeting association, mo máa lọ sí landlord association, mo máa lọ sí kinní kan, kò dẹ̀ gbé lélẹ̀, ó di wàhálà. I don't like it. Báwọn Yorùbá ṣe máa ń claim right kan tó máa fẹ́ gba nǹkan nìkan. I just don't like it. Please press the love button. Ẹ jọ̀ọ́, ẹ bá mi press love button. It's not good. Me, mama yẹn rí now. Me, dẹ̀ kì í ṣe fans Wasiu. I'm not his fan. I understand. Me, dẹ̀ mọ Wasiu rí. Mi bá mi kò sí tó kàn mí. But àwọn ọ̀rọ̀ tí màá yẹn ń sọ yẹn, ó wà disgusting. Báwo lè ṣe máa sọ pé ẹ̀ ń gba pálí lọ́wọ́ yín 32 years ago? How did you think? Oní pálí mi tó wà lọ́wọ́ Wasiu tó mẹ́ta lọ́dún wo sọ́dún wo? Gbogbo ọ̀tá ẹ̀ sọ yìí, 15 years ago, 10 years ago. Why did you go back? You went to somebody, ó gba pálí lọ́wọ́ ẹ̀, ó like treatment tó fún ẹ̀, then why did you go back? Ṣó force ẹni? Can you say that in the court pé wọ́n fògùn fà ẹ́ mọ́ bẹ́ẹ̀? Ẹni tí wọ́n bá fògùn fà, tó bá fògùn bá ṣe, òun gan olóògùn ni. Tí Wàsíù bá ń lórí ẹ̀, á jẹ́ pé wọ́n gangan fúnra rẹ̀ olóògùn ni ẹ́. Ok, àgbàlagbà náà people yìí, ẹ́ wọ́n lè má jura wọn, wọ́n dẹ̀ lè jura wọn lọ díẹ̀díẹ̀, but ẹ jọ ó ní tó máa ń lórí ẹ̀, ìwọ náà lè jáde kó wò pé ẹni tó ń lórí ẹ̀ yìí wàá mọ̀nà. Ó ní pé tó bá ti fílẹ̀, wàá padà síbẹ̀, because that is the only place. Àwọn tó fẹ́ Wàsíù Àyìndé ẹjọ́, ṣé wọ́n fẹ́ padà fẹ́ ni? Tó bá nìkan tẹ̀ ń rí ń bẹ̀, dọ́là dọ́là, àwọn èèyàn sì ń bẹ Wàsíù fẹ́ ni. Kí lẹ̀ ń rí ń bẹ̀? No, you can have three passports. Bóyá kan sọnù, you make another one. Ìkan sọnù, you can make another one now. The man said he get 8K per show and spend more than that, 10 per day on feeding. Then who cares? You want to stay there now? Tó bá sọ £10 fún ẹ, tó dẹ̀ mọ̀ pé £15 ló máa ń sun lójoojúmọ́, kí ló ń ṣe mẹ́? You can, ṣé Wàsíù nìkan lolórin ni? You can go to another place now. If you don't like where you are, owó tó ń sọ fún ẹ ọbẹ̀ lára mu, go to somewhere else now.